Òkúkú lórí títí àforí adélébọ̀. Èmi gbàgbé mi ò lórí títí àforí adélébọ̀. Bóyá yẹlẹ ṣe bẹ̀rẹ̀ yìí. Àyìnlá o. Torí ti bá mọ mú sisi ṣe lòun ní máa ń há. Tí mo bá mọ̀ bá délé mọ̀ ló, òun yẹn máa ti rí. Bóyá sọ bá dẹ́gbọ̀n wà ní o. Bóyá tún sọ báyìí. Tọ́lá àgọ́gọ́ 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 sọ̀rọ̀ bá àgọ́gọ́. Mo ṣe bọ́lá fún mi tí bèbí Nàìjíríà máa wọlé máa rọra. Olójú sùn ìsinmi lórí mi lọ́lọ́ta òòlù. Bọ́lá bọ́lá rọ́dẹ̀dẹ̀ wọ́n mi ìṣèjì bọ́lá bọ́lá. Adamsi máa wọlé mọ́ra bá òun ni mo lórí gbogbo. Òjò ọmọ ọdún 4 lọ ẹ̀wọ̀n bó ṣe wọ́n dán. Sọ pé ohun tó wọ ẹ̀ bá sọnù wípé gbogbo gbẹjọ́ Adam pretty lady èso ìdílé mi. Adam sọ fún wọn wípé Ọlọ́run máa sọ wá. Pàtì ìbọn Ọlọ́run sọ. Lọ́wọ́ alábòsí ará àdúgbò àbáwọn tó yà jẹ́. Ọlọ́run máa sọ wá. Ọlọ́run máa sọ wá. Pàtì ìbọn Ọlọ́run sọ. Ìjẹ̀bú lọ́wọ́ alárọ̀tà ọmọ àdàmọ̀ àbáwọn tó yà jẹ́. Má lọ́pọ̀ ìsẹ́yìn àtọ́jọ́ níbi ìwọ náà yóò mú mi sùn ní tìrí bọ́lá bọ́lá. Ìjẹ̀bú òde ọmọ àjàgbá àrùbá. Láyé gbẹ̀mí lẹ́mọ́. Ìlú bára jìbà lóògùn. Ọmọ bàbá ẹgbẹ́ ọṣẹ́ adé ọmọ gbàdúrà ẹgbẹ́ olómi nílẹ̀ sí Amẹ́ríkà. Bàbá mú mi ìjẹ̀yà òṣèlú. Ọmọ nílẹ̀ orí ọmọ lẹ́yìn ẹ̀jẹ̀ adédàmí láàmú lórí ìlú. Ẹ̀jẹ̀ fẹ́mi náà wà dànù kó gbọ́ná. Báwùsà àdìrí mi ló ṣeun. Àdùnníyàn délé. Àdùnní tó ń lọ wẹ́lẹ́wẹ́lẹ́. Eré ni mo sọ pé àgbààgbà mi kì í ṣeré ọmọ yàn kì í kéré lásán. Tírú yín bá bẹ̀ lágbo, orin táwọn dé bá bọ́ táwọn kan bá fọwọ́ parí mú mẹ́díà. Lẹ́yìn ọba kọ́ ọdún ẹ̀yìn òkè ọyẹ́ pẹ́rẹ́. Àdùnní mi lórí lábẹ́ òkúta. Àdùnní lábẹ́ òkúta, òkú lọ́wọ́ ọjọ́ mi oṣù tó rẹ́ kọjá. Mẹ́ni abìrì tọ̀, kò ṣe mọ̀ dúpẹ́. Sọ́jú bọ́lá mi bẹ́ẹ̀ bí ìdí bọ́lá bọ́lá. Bọ́lá ọmọ dáadáa, bọ́lá ọmọ dáadáa. Yẹ́bà. Bóyá bọ́lá. Àdùnní máa lọ kó tó jọ pẹ́ o. Ilé jó, ojú rọ̀, Ọlọ́run máa jẹ́ mọ̀ nira. Lọ́jọ́ tí ilé bá ń bínú ẹ ò ní sí níbẹ̀. Bọ́lá jọ òun sùn ìtì ní bọ́lá ṣeun bọ́lá bọ́lá. Àdùnní. Èyí á lè rí ọ̀rọ̀ aago ní irúṣẹ́jọ́ aláàgọ́. Ọ̀rọ̀ aago ní ìṣẹ́jọ́ aláàgọ́. Aago tó lù kàn mọ́ wà lóde yìí. Ọ̀rọ̀ aago ní ìṣẹ́jọ́ aláàgọ́. Ọmọ yóò gbọ́dọ̀ rí torí mọ́ wọn wá rí. Bàbá wa làwí súnmọ́ bí sẹ́ni táwọn máa ń jó mọ́ kọ̀ọ̀kan fún mi fáwọn ní. Àṣebárẹ̀
Farabalẹ̀ tó mélòdì yìí, èyí ní ìgbẹ̀sẹ̀.
Wọ́n sì fi sọ máa wọlé mọ́ra bá ló tẹ́. Ẹni ara pẹ̀tẹ́ pẹ̀lú kásì wọ́n lè tẹ́lẹ̀ tó yá pípẹ́lẹ́ ló ń pẹ́lẹ́ sí. Àròtẹ́rọ́tẹ́ mọ́ ní ìlú ọlọ́lá. Bàbá rẹ̀ tó jọ pé màá wọlé. Ẹni àbí tó tún tún rẹ̀ bí ẹni àbí tó tún bí ire ní fún kẹ́kọ̀ọ́ kálẹ̀ níbẹ̀ ní ọlọ́lá jẹ́ mọ̀ bá ròde mi ní wa. Rántí mi bàbá lọ mọ́rọ̀ méjì mi àrò.
Kókó nínú rẹ̀ gbáyà.
Rántí mi orí owó lórí rẹ̀ o, orí ọlá lórí rẹ̀ o. Omi ṣe wọnú àgbọn kò sẹ́ni tó yẹ. Omi ṣe wọnú àgbọn kò sẹ́ni tó yẹ. Tọ́jú ó ní làwí.
Ó sọmọ jẹ́jẹ́. Tọ́jú onílàwí. Ó sọmọ jẹ́jẹ́. Kò bá mú mi dàgbà láì níbi owó bẹ́ẹ̀
sọ. Ìyàrá gbogbo rẹ̀ wáyé wá lápapọ̀ fún ẹgbẹ́. Rótìmí bàbá rẹ̀ ló lọ bí epo mẹ́lẹ́lẹ́ ẹ̀wà wípé lọ́dẹ̀dẹ̀ nítorí Rótìmí èèyàn pàtàkì tó pọ̀ rírí. Ẹ̀sìn pàpà ló kú èèyàn gbòǹgbò ló sọ. Ìlà yìí Ọlọ́run ọba kò ní jẹ́ kó dá lókèdè. Làwí súnmọ́ mi nítòsí òní láwìí.
Ó sọmọ jẹ́jẹ́.
Ẹ bá mi kúrò
Onílàwí. Ó sọmọ jẹ́jẹ́. Kò bá mú mi dàgbà láì
níbi owó bẹ́ẹ̀ sọ.
Ọmọ rà ní mo ṣe.
Ràṣídà ló ṣe ló kúrò ní Rótìmí fẹ́rẹ̀. Bóyá ẹ jẹ́ ká ṣe láwọn bọ́ìsì.
Súnmọ́ mi àjọ kẹ́kọ̀ọ́ ṣe wọ́n náwó yẹn ojú àbíwá nílò rẹ̀ kí sìn.
Òní láwìí.
Ó sọmọ jẹ́jẹ́.
Àjọkẹ́ súnmọ́ nínú òní láwìí.
Òní láwí. Ó sọmọ jẹ́jẹ́. Kò bá mú mi dàgbà.